إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي خلقنا من نفس واحدة وجعل المسلمين إخوانا متحابين بنعمته، حيث قال: فأصبحتم بنعمته إخوانا. والصلاة والسلام على رسوله الأمين خير داء إلى الأخوة، وحث عليها فقال: وكونوا عباد الله إخوانا. وعلى آله وأصحابه ومن والاهم بإحسان إلى يوم الدين. أما بعد. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba, ọba àgbáńláyé, ọba aláàánú jùlọ lórí àwa irú ẹ̀, ọba tó ṣẹ̀dá àwa èèyàn pátápátá látara ẹ̀mí kan ṣoṣo, tí fi ń sọ fún wa pé ìṣọ̀kan láàrin àwa èèyàn ó pàtàkì, ó ṣe kókó. Ọba tó ṣe àwa mùsùlùmí òdodo, àwa mùsùlùmí tẹ́ a gbà fún Ọlọ́run tá a juwọ́ jùsẹ̀ lẹ̀ fún, ó ṣe wá ní ọmọ ìyá nínú Islam, ọmọ ìyá nínú ẹ̀sìn, táwa tara yẹn fi di olólùfẹ́ ara wa nítorí tọlọ́hun. Ọba náà ni àfúnní ẹ̀yìn láfúnní ọpẹ́. Àwa tọrọ ọ̀kẹ́ àti ìgẹ̀ àti ọlá àti ọlà àti àlàáfíà àti ìbùkún látọ̀dọ̀ Ọlọ́run fún àyò rẹ̀, òjíṣẹ́ rẹ̀, ànábì rẹ̀ Muhammad sallallahu alayhi wa sallam, tí ó ṣe gudugudu méje àti yàyà mẹ́fà lórí àti ṣe ìjọ mùsùlùmí ní ọ̀kan ṣo, lórí pé kí àwa mùsùlùmí ká jẹ́ ọmọ ìyá kan ṣo nínú ẹ̀sìn, kó já sí pé ẹ̀sìn kan náà la máa sìn, ọba kan náà la máa pè, nǹkan kan náà la jọ máa wí. Ànábì tó ṣe iṣẹ́ yìí tó já sí pé ó ṣe é níṣẹ́ àmúṣe, ó sọ ní ọ̀rọ̀, ó hù ú níwà, gba gbogbo ọ̀nà lè ànábì Muhammad sallallahu alayhi wa sallam ló fi ṣe ìpeni sí ìṣe ọ̀kan nínú Islam, tó fi ń sọ fún wa pé wakunu ibadallahi ikhwana. Tẹ́ bá jẹ́ ẹrúsìn Ọlọ́run, ẹ jẹ́ ẹrúsìn rere fún Ọlọ́run ní ẹrúsìn tó ṣera wọn ní ọmọ ìyá. Ẹ má jẹ́ ẹrúsìn ọba tó já sí pé ẹ má jẹ́ ẹrúsìn fún Ọlọ́run ní ẹrúsìn kan tí wọ́n máa ṣera wọn ní ọ̀tá, tí wọ́n máa ṣe ọ̀tá ara wọn, wọ́n máa yànjì, wọ́n máa yọ òdì síra wọn. Ẹ má jẹ́ ẹrúsìn bẹ́ẹ̀ fún Ọlọ́run. Tẹ́ ẹ bá jẹ́ ẹrúsìn fún Ọlọ́run, tẹ́ ẹ jẹ́ ẹrúsìn rere fún Ọlọ́run, ẹ jẹ́ ẹrúsìn rere tí ó ṣera wọn ní ọmọ ìyá. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó pè wá sí ìdí ìṣe ìkànṣó, ìṣe àṣo, ìṣọmọ ìyá nínú ẹ̀sìn. Tá bá sì wò nígbà tí ó fi dé Madina, nínú àwọn iṣẹ́ àkọ́kọ́ tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó gbé ṣe lẹ́yìn sísọ̀kalẹ̀ sí Madina, òun náà ni aha bayna al-muhajirin wal ansar. Àwọn ìjọ ńláńlá méjì, àwọn muhajirin tí wọ́n kúrò ní Maka pẹ̀lú àwọn tí wọ́n lọ bá nílùú Madina tí wọ́n ń pè ní ansar. Ànábì Muhammad iṣẹ́ tó kọ́kọ́ ṣe, òun náà ni ó ṣe wọ́n ní ọmọ ìyá ara wọn nínú ẹ̀sìn, tí fi ń pè wá sákèsí pé gbogbo ibikíbi tá a bá ti wà, ìṣe ọmọ ìyá ẹ̀sìn, ìṣera ẹni lọ́mọ ìyá, ó ṣe ọ̀rọ̀ yàn, ó pàtàkì, ó ṣe kókó náà láfi lè rí ọ̀nà lọ. Nítorí kí ìrẹ́pọ̀ àti ìbátan kó lè máa bẹ láàrin àwa mùsùlùmí ní ọ̀kan sí èkejì, ká lè máa fẹ́ràn ara wa, ká lè máa jọ ṣe papọ̀, ká lè jẹ́ ọ̀kan ṣo náà ni Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó fi ṣe yìí, tóun náà fi kọ́ ṣe àti ó fi tẹ̀lé Ọlọ́run. Kí Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga kó ṣe amọ̀nà ẹnìkọ̀ọ̀kan wa lọ sí di Ìṣe àṣo láàrin ara wa nínú Islam, nítorí pé kí àwùjọ àwa mùsùlùmí lè ní agbára lọ́nà bá ti pè wá sí ìṣera ẹni lọ́kànṣo, ìṣera ẹni lọ́mọ ìyá, nítorí kí ẹnì kọ̀ọ̀kan wa láwùjọ Islam ká lè rí àǹfààní tí ń bẹ fún ìṣe ara ẹni ní ọ̀kan ṣo. Náà ni Islam fi pè wá sí ìjẹ́ ọmọ ìyá nínú ẹ̀sìn. Tí ó bá rí bẹ́ẹ̀, ó ṣe kókó, ó ṣe pàtàkì wípé kí a ṣe àkíyèsí àwọn ìwà kan àti àwọn ìṣesí kan tó bá já sí àwọn ìṣesí kan tó bá bọ́ sí àwùjọ àwa èèyàn, yóò máa ba àwùjọ jẹ́. Ó yẹ kí a ní àkíyèsí àwọn ìṣesí kan àti àwọn nǹkan tó já sí pé tí a bá ń hù níwà, yóò máa ba ìṣọ̀kan ìjọmọ̀ ìyá ẹ̀sìn, yóò máa bàjẹ́, gẹ́gẹ́ bí ká máa ṣe àgàbàgebè, àbí kí a máa lo ẹ̀tọ́ ara wa, ká máa gba ẹ̀tọ́ ara wa, ká máa jẹ ẹ̀tọ́ ara wa gba ọ̀nà tí yóò tọ́. Àwọn kìíní ọ̀tọ̀ kí mùsùlùmí kó mọ àwọn nǹkan tí ẹ máa ń ba okùn ìjọmọ̀ ìyá, ẹ máa ń bàjẹ́. Bó ṣe jẹ́ pé ó tún jẹ́ kókó bákan náà pé kí èèyàn kó dá àwọn ìwà kan àti àwọn ẹ̀kọ́ kan mọ̀, torí pé àwọn ẹ̀kọ́ ni yóò máa fún ìjọmọ̀ ìyá, yóò máa fún un ní agbára nígbà tá a bá ti mọ̀, tá a bá sì ń lò. Méjèèjì ló pàtàkì, ló ṣe kókó láti mọ̀ fún mùsùlùmí, kó mọ àwọn ìwà tí ò dáa, tí ò yẹ kí èèyàn máa lò sí kí ọmọ ìyá ẹ̀, kó má máa ba ìjọmọ̀ ìyá jẹ́, kó sì mọ àwọn ẹ̀kọ́ kan tó dáa tí ẹ̀sìn pè wá sí àkíyèsí ẹ̀, tọ́lọ́run pè wá sí àkíyèsí ẹ̀, tí ànábì Muhammad sallallahu alayhi wa sallam pè wá sí àkíyèsí ẹ̀, ní àwọn ẹ̀kọ́ tó dáa tá a lè ṣe àmúlò ẹ̀ láwùjọ bí tá a bá wà, láwùjọ àwọn ọ̀rẹ́ wa, láwùjọ àwọn ọmọ ìyá wa tá à ń bá ṣe, kí ìjọmọ̀ ìyá ni kó lè múnádóko, kó lè ní agbára, kẹ́mi ẹ̀ sì lè gùn. Ẹ̀yin ọmọ ìyá wa ní Islam, ọ̀rọ̀ wa ní èní, lẹ́yìn ìgbà tá a kí yín ní kíkí àlùbáríkà, kíkí ọlá, kíkí ọlá, pé ìkẹ́ àti ọlá Ọlọ́run kó máa bá wa. Látara ohun tá a tì síwájú ní ọ̀rọ̀, ó yẹ ká ti mọ̀ pé ohun tá a mú wá fún wa lénìí ní àǹfààní, àkọlé ẹ̀ náà ni àwọn ẹ̀kọ́ tí a gbọ́dọ̀ mọ̀ tá a fi máa ṣe àmúlò ẹ̀ láwùjọ wa, tí ìjọmọ̀ ìyá ẹ̀sìn yóò fi máa lọ síwájú, tí yóò fi ní agbára, tí yóò fi ní àǹfààní tá a máa wá jẹ gẹ́gẹ́ bí Ọlọ́run bá ṣe fẹ́, tí Islam ṣe fẹ́, tí Ànábì Muhammad fẹ́. Ìjọmọ̀ ìyá ó ní àwọn ìpìlẹ̀ kan tó yẹ pé orí ẹ̀ ni ó dìde sí. Orí ẹ̀ la gbọ́dọ̀ gbé ohun tí ń jẹ́ ìjọmọ̀ ìyá, orí ẹ̀ la gbọ́dọ̀ gbé kà. Tí ìpìlẹ̀ ni bá ti dáa, tá a bá ti rí ìpìlẹ̀ ni tó yẹ pé lérí ìpìlẹ̀ ni la gbé ìjọmọ̀ ìyá kà, gbogbo ohun tó fẹ́ máa wá jẹyọ lára ẹ̀ ní ẹ̀kọ́, á máa rí lò dáadáa, á máa rí àǹfààní ìjọmọ̀ ìyá. Ìjọmọ̀ ìyá yóò máa jẹ́ ìjọmọ̀ ìyá nínú ẹ̀sìn, kò ní bàjẹ́, kò sì ní mẹ́hẹ̀. Ìjọmọ̀ ìyá ó ní àwọn májẹ̀mú kan àbí májẹ̀mú kan tó já sí pé májẹ̀mú ni tí a bá lò, tá a bá ṣọ́ fi ṣe, fi máa hùwà ìjọmọ̀ ìyá, fi máa ṣe ìṣesí ọmọ ìyá, tá a bá ń ṣọ́ májẹ̀mú ni, tí májẹ̀mú ni bá ń bẹ lára ohun tá a fi gbé ìjọmọ̀ ìyá kalẹ̀, a máa rí i pé yóò máa kó wa yọ, yóò máa ṣọ́ ìjọmọ̀ ìyá ni níbi tí ìjọmọ̀ ìyá tí fi máa ń yí padà di ìdí ọ̀tá. Ìjọmọ̀ ìyá ò ní di ọ̀tá, kò ní yí padà kó di òdì tá a máa wá yanra wa lódì. Lópin ìgbà tí májẹ̀mú ni bá ti wà ń bẹ̀, ìjọmọ̀ ìyá ni kò tún ní padà di ìṣọ̀tá ara ẹni, ìjọmọ̀ ìyá ni kò ní padà di ìyanra ẹni lódì nígbà tá a bá ti gbé e ka lórí ìpìlẹ̀ kan tó dáa, tá a sì rí pé májẹ̀mú tí a máa fi ń ṣe ọmọ ìyá nínú ẹ̀sìn, májẹ̀mú náà ń bẹ ńbẹ̀ tí a ṣe àfẹ́kù ẹ̀, a máa rí pé ìjọmọ̀ ìyá yóò máa dán mọ́rán, yóò sì máa ní agbára sí i, ẹ̀mí ẹ̀ yóò sì gùn. Kí ni májẹ̀mú ọ̀hún, àti pé kí ni ìpìlẹ̀ tá a gbọ́dọ̀ ṣọ́ nígbà tí a bá ń ṣera lọ́mọ ìyá, tá a fẹ́ máa ṣe ọmọ ìyá nínú ẹ̀sìn, tá a fẹ́ máa lò fẹ́ fúnra wa? Òun náà ni antakuna Al-ukhuwa fillah. Òun náà ni kí ìjọ́mọ ìyá, ìṣọmọ ìyá kó mọ lórí, ká mọ sórí ìtorí tọlọ́hun, kó jẹ́ nítorí tọlọ́hun la ṣe ń ṣera wa lọ́mọ ìyá, nítorí tọlọ́hun la fi ń nífẹ̀ẹ́ sí ara wa. Gbogbo ìṣera ni lọ́mọ ìyá tí ò bá jẹ́ torí tọlọ́hun, bọ́pẹ́ bóyá yóò padà mẹ́hẹ̀, yóò padà jákulẹ̀, yóò padà di ti ọ̀tá, á padà yinra wa lódì, òdì yóò wá jáde gbabẹ̀, ìmúni ní ọ̀tá, gbọ́n mi sí omi òtó yóò máa padà wá jáde nígbà tó yẹ pé gbígbé ìjọmọ̀ ìyá ní kalẹ̀, á gbé kalẹ̀ lórí ìbẹ̀rù Ọlọ́run, á gbé kalẹ̀ lórí torí ti Ọlọ́run. Òun náà ni kí ká gbé ìbániṣepọ̀ tọmọ ìyá ìsìn, ká gbé kalẹ̀ lórí torí tọlọ́hun nìkan, tí í ṣe àǹfààní tayé àbí àwọn nǹkan mèremère ayé àbí àwọn àǹfààní tí ń bẹ lọ́dọ̀ ẹnìkan tá à ń wá tá a torí ẹ̀ fẹ́ràn ẹ̀. Nítorí nígbà tí àǹfààní yẹn ò bá sí mọ́, ìjọmọ̀ ìyá ó bàjẹ́. Tá a bá torí nǹkan nínú àwọn nǹkan mèremère ayé fi máa fẹ́ràn ara wa, fi múra wa lọ́mọ ìyá pé ọmọ ìyá mi ni nítorí àǹfààní tí ń bẹ lọ́dọ̀ ẹ̀, nígbà tí nǹkan òun ní sí mọ́, tó bá pé nítorí owó ni, tówó ò bá sí mọ́, tó bá pé torí àwọn nǹkan míì ni, torí ẹwà ni, torí nǹkan kan míì nínú àwọn nǹkan tí èèyàn máa ń ṣojú kòkòrò ẹ̀ láyé lèèyàn fi mú ọmọ ìyá ẹ̀ lọ́mọ ìyá, ní fi ń ṣe ní ọ̀rẹ́, ló fi mú lọ́rẹ̀ẹ́, ló fi ń ṣe ọmọ ìyá pẹ̀lú ẹ̀, tí nǹkan ni ò bá sí mọ́. Ṣùgbọ́n ọba tí èèyàn bá torí ẹ̀ ń ṣe ọmọ ìyá, ọba náà ò lọ́bì kan, ọba náà ò lọ́bì kan. Ìfẹ́ ti torí tọlọ́hun kò sì lọ́bì kan. Nígbà lópin ìgbà tí ìfẹ́ yẹn bá ti ń bẹ láàrin ẹ pẹ̀lú ọmọ ìyá ẹ̀, mo rí i pé ẹ̀yin náà máa rí i pé gbogbo wa máa jọ rí i pé ìjọmọ ìyá ni kò ní bàjẹ́ láyé láyé. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ń fi pàtàkì ìgbé ọmọ ìyá kalẹ̀ lórí ìbẹ̀rù Ọlọ́run àti lórí torí tọlọ́hun, lórí ìfẹ́ tọlọ́hun, nítorí tọlọ́hun. Pàtàkì Ànábì fi ń yé wa nínú ọ̀rọ̀ pé inna awthaqa ural iman an tuhibba lillahi, an tuhibba fillahi wa tubghida fillahi, an tuhibba lillahi wa tubghida fillahi. Nínú tí máa ń jẹ́ kí ìjọmọ ìyá, okù ìjọmọ ìyá kó ní agbára, kí mánu kó sì ní agbára, tí ìnígbàgbọ́ kó sì rinlẹ̀ lọ́kàn èèyàn, òun náà ni kéèyàn nífẹ̀ẹ́ èèyàn nítorí tọlọ́hun, ká máa nífẹ̀ẹ́ sí ara wa nítorí tọlọ́hun. Tá a bá sì ń bínú síra wa, kó jẹ́ ìbínú tá à ń bínú síra wa ni kó jẹ́ nítorí tọlọ́hun. Òun ni máa ń jẹ́ kí a mọ̀ èèyàn ní olùgbàgbọ́ òdodo, ní máa ń jẹ́ kí ìnígbàgbọ́ kó rinlẹ̀ lọ́kàn àwa èèyàn. Ìṣẹ́ra ẹni lọ́mọ ìyá òdodo tí a bá mọ̀ sórí ìbẹ̀rù Ọlọ́run, tó yẹ pé lórí ìbẹ̀rù Ọlọ́run bá ló ti dìde, lórí ìpayà Ọlọ́run ló ti dìde, lórí ìtorí tọlọ́run ló ti dìde, kò yá pé kí ìjọmọ ìyá ni kó bàjẹ́, kò yá kí ìjọmọ ìyá ni kó di ohun tí a ṣe àfẹ́kù ẹ̀ láwùjọ, kò yá kí ìjọmọ ìyá ni kó padà di ohun tá a máa yanra lódì, tá a sì máa wá padà bára wa jà, tá a máa yanra ní, a máa ṣera lọ́tà. Torí pé Ọlọ́run bá sọ pé al-akhillau yawma idhin ba'duhum li ba'din aduwwun illa al-muttaqin. Gbogbo ohun tí a bá fi ṣe ìpìlẹ̀ ọmọ ìyá láyé tí ò bá jẹ́ ti torí ti ìbẹ̀rù Ọlọ́run, tí ò bá jẹ́ ti torí ti ìfẹ́ tọlọ́hun, tí ò bá jẹ́ torí tọlọ́hun, tó bá pẹ́ tó bá yá láyé ń bí àti lọ́la kìyàmọ̀, wọ́n padà di ọ̀tá ara wọn. Wọ́n ní illa al-muttaqin, àfàwọn tó bá torí ìbẹ̀rù Ọlọ́run bá fi fẹ́ràn ara wọn nìkan ló kù. Ǹjẹ́ lórí ohun tí a lè gbé ìjọmọ̀ ìyá ẹ̀sìn sí, eré nǹkan tá a lè mọ̀ sí, tá a lè fìkà, òun náà ni ìtorí tọlọ́hun, ká fẹ́ràn ara wa nítorí ti Ọlọ́run, nítorí ẹ̀sìn Ọlọ́run, nítorí ìpayà Ọlọ́run, ká máa bára wa ṣe nítorí ìbẹ̀rù Ọlọ́run. Òun náà ni ń jẹ́ kí ẹ̀mí ìjọmọ̀ ìyá gùn, òun náà ni ń jẹ́ kí èèyàn rí èrè ń jẹ tí ń bẹ láàrin ìṣọmọ ìyá, ìṣọ̀kan láàrin ra wa. Òun náà ni ó jẹ́ kí a lè rí àǹfààní náà jẹ. Bó sì tún ṣe pé bó ṣe jẹ́ pé ìfẹ́ òdodo sí Ọlọ́run, ìfẹ́ tá a bá ní síra wa nítorí tọlọ́run, òun náà ni àpẹẹrẹ tá a máa fi dá ìnígbàgbọ́ ẹnìkọ̀ọ̀kan wa mọ̀. Òdiwọ̀n ìfẹ́ tá a ní síra wa nítorí tọlọ́run la fi máa dá ìnígbàgbọ́ tí ń bẹ ní ọkàn ẹnìkọ̀ọ̀kan wa, la fi máa dá mọ̀. Torí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní nǹkan mẹ́ta ń bẹ, thalathun man kunna fi, àwọn nǹkan mẹ́ta ń bẹ tá a bá rí lára ẹnìkan, àwọn nǹkan mẹ́ta ní bá pèsè lára ẹnìkan, àwọn nǹkan mẹ́ta ní bá pé lára ẹnìkan, Á rí i pé onítọ̀hún yóò rí adùn ìnígbàgbọ́. Alákọ̀ọ́kọ́, man kana Allahu wa rasuluhu ahabba ilayhi mimma siwahuma. Gbogbo ẹni tí ó bá jẹ́ pé ìfẹ́ Ọlọ́run àti ìfẹ́ ànábì ló jọba lọ́kàn ẹ̀ ju gbogbo ìfẹ́ ohun tó yàtọ̀ sáwọn méjèèjì lọ, yóò máa rí adùn ìnígbàgbọ́. Bákan náà, wa an yuhibba al-mar'a la yuhibbuhu illa Allah illa lillah. Bí èèyàn bá nífẹ̀ẹ́ sí èèyàn, bẹ́ẹ̀ nìkan bá nífẹ̀ẹ́ sí èèyàn, kò nífẹ̀ẹ́ sí nítorí nǹkan yàtọ̀ sí ìtorí tọlọ́hun, òun náà yóò máa rí adùn ìnígbàgbọ́, ọkàn yóò balẹ̀, á máa mọ̀ ní mùmínì òdodo, á máa rí àpẹẹrẹ olùgbàgbọ́ òdodo lára ẹ̀. Wa an yakraha al-kufra kama yakrah an yuqdhafa fi an-nar. Tó bá tún rí ìmọ̀ lọ́kàn ara ẹ̀ ipe òun kórìíra ìṣàìmoore sọ́lọ́hun, òun kórìíra àti sọ̀rọ̀ àtòun di gèfèrí àti jẹ́ gèfèrí, gẹ́gẹ́ bó ṣe ń kórìíra pé kí wọ́n má ju òun sínú iná. Àwọn nǹkan mẹ́ta yìí tó bá pé lára ẹnìkan, ká mọ̀ pé onítọ̀hún àpẹẹrẹ mùmíní òdodo ó pé lára ẹ̀. Àwọn tá a fi mọ̀ mùmíní òdodo ó pé lára ẹ̀, òun náà pápá ó sì máa ń mara ẹ̀ ní mùmíní òdodo. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá ti nífẹ̀ẹ́ sí ọmọ ìyẹ́ ẹ̀, kò nífẹ̀ẹ́ sí nítorí tọlọ́hun, kó mọ̀ pé ìmánu tòun ò pé. Ọlọ́run bàbá tí ọlá rẹ̀ ga, òun gangan yóò máa sọ pé níjọ́ gbẹ̀rẹ̀ kí á mọ̀ gẹ́gẹ́ bó ṣe wá nínú ẹgbàá wa lọ́dọ̀ Ànábì wa Muhammad ìpè ayna al-mutahabun bi jalali al-yawm. Àwọn dà àwọn tó nífẹ̀ẹ́ sí tí wọ́n nífẹ̀ẹ́ síra wọn nítorí tèmi Ọlọ́run, nítorí tèmi Ọlọ́run, àwọn tí ń fẹ́ràn ara wọn nítorí tèmi Ọlọ́run, níbo ni wọ́n wà lénìí? Ìyẹn níjọ́ gbẹ̀rẹ̀ kìyàmọ̀. Adhilluhum fi dhilli wala dhilla illa dhilli. Kí n fi wọ́n sí abẹ́ ìjìn mi níjọ́ tí ò sí ìjì kan àyàfi ìjìn Ọlọ́run. Bákan náà, nínú ẹgbàá wa mi, àwọn èèyàn méjì kan bẹ tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam ń sọ fún wa pé wọ́n fi wọ́n sínú ìjì Ọlọ́run níjọ́ tí ò ní sí ìjì kan. Nínú àwọn èèyàn méje yìí, Ànábì ń jẹ́ kó yé wa pé rọjula wa rajulan tahaba fillahi ishtama alayhi wa tafarraqa alayhi. Àwọn èèyàn méjì tó yẹ pé wọ́n fẹ́ràn ara wọn nítorí tọlọ́hun, wọ́n bára wọn lò nítorí ìfẹ́ ti nítorí tọlọ́hun, pẹ̀lú ìfẹ́ tọlọ́hun ni wọ́n ṣe bára wọn lò títí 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 wọ́n sì wá pínyà lórí ìfẹ́ Ọlọ́hun. Irú wọn níjọ́ gbẹdẹ̀ kìámà, wọ́n máa bẹ nínú ìjìn Ọlọ́hun níjọ́ tí ò ní sí ìjì kan àyàfi ìjìn Ọlọ́hun. Jẹ́ tọ́rọ̀ bá rí bẹ́ẹ̀, tí ìjọ́mọ̀ ìyá a bá mọ́ sórí ìbẹ̀rù Ọlọ́run àti ìfẹ́ torí tọlọ́hun, gbogbo ohun tó kù ní ẹ̀kọ́ tá a bá wá ń lò, á máa rí lò, á máa rí ẹ̀kọ́ lò, yóò máa ṣe wá láǹfààní. Ìjọ́mọ̀ ìyá ni yóò máa ṣe àǹfààní nígbà tí ó bá jẹ́ pé a gbé kalẹ̀ lórí ìbẹ̀rù Ọlọ́run bá. Ǹjẹ́ ẹ̀kọ́ àkọ́kọ́ tá a fi ń jẹ́ ọmọ ìyá nínú ẹ̀sìn, òun náà ni ká jẹ́ ọmọ ìyá torí tọlọ́hun, ká jẹ́ ọmọ ìyá nítorí ẹ̀sìn Ọlọ́run, ká jẹ́ ọmọ ìyá torí ìfẹ́ ti Ọlọ́run nìkan tí ò ní mú àwọn àǹfààní ayé kan dání. Bá àǹfààní ayé kan bá tiẹ̀ wá ń jáde gbàbẹ̀, ká mọ̀ pé ìyẹn kọ́ ni ohun tí ó jẹ́ ìpìlẹ̀. Ihun tó jẹ́ ìpìlẹ̀ òun náà ni ìfẹ́ tá a ní síra wa nítorí tọlọ́hun. Àǹfààní tí ó máa wá jẹyọ ńbẹ̀, èrè ń jẹ ni ó máa jẹ, kò ní jẹ́ ohun tí a torí ẹ̀ gbé ìfẹ́ kalẹ̀, tá a torí ẹ̀ gbé ìjọmọ̀ ìyá kalẹ̀. Nítorí tá a bá torí ìyẹn gbé kalẹ̀, tó yẹ pé lórí ìyẹn la mọ ìfẹ́ ara wa sí, yóò padà wá bàjẹ́ ní ọjọ́ kan. Ǹjẹ́ kí ni àwọn ẹ̀kọ́ tó yẹ ká dámọ̀ tí a máa lò fúnra wa ní ọmọ ìyá sọmọ ìyá, tá a máa ṣọ́ fúnra wa ní ọmọ ìyá sí ọmọ ìyá? Kí làwọn ẹ̀kọ́ tí Islam pè wá sí tí fi ń jẹ́ kí ìjọmọ ìyá kó dán mọ́rán, ìjọmọ ìyá kó lágbára, kí ẹ̀mí ìjọmọ ìyá láàrin ara wa, Kẹ́mi náà kó ẹ̀mí ẹ̀ kó gùn kó láyé ń bí títí lọ àlùkìyàmọ̀? Òun náà ni àkọlé ọ̀rọ̀ wa, òun náà ni a sì fẹ́ mẹ́nubà lódùn wọn bí àsìkò ṣe gbà wá mọ́. Alákọ̀ọ́kọ́, òun náà ni husnul khuluq. Ànábì ní ìwà rí, òun ló kó gbogbo ẹ̀ ló kó jọ. Gbogbo ohun tá a fẹ́ máa ṣe ní àlàyé, lábẹ́ ìwà rí ló wà. Kéèyàn gbìyànjú kó ní ìwà rí. Bí èèyàn bá ní ìwà rí, ọ̀rẹ́ bá ní ìwà rí sí ọ̀rẹ́, tí wọ́n bá jọ ń lò ìwà rí síra wọn, wọn ò ní ṣẹra wọn, wọn ò ní súra wọn. Ọlọ́ọ̀bá ó sì máa nífẹ̀ẹ́ sí wọn, wọ́n sì máa gbalada, ìjọ́mọ̀yá wọn yóò sì máa lọ. Lànà mi sọ pé nínú hadith, Ànábì sọ pé wa khaliqin nasa bi khuliqin hasan. Nígbà tí Ànábì ṣàlàyé àwọn kan mẹ́ta tíyàn fi ń dá lọ́dọ̀ Ọlọ́run, tí sì fi ń dá lọ́dọ̀ ara ẹ̀, tí ó tún fi dá lọ́dọ̀ àwọn èèyàn, Ànábì ní wa khaliqin nasa bi khuluqin hasan. Ọkọ̀ọ̀kọ̀ sọ ohun tá a fi ń dá lọ́dọ̀ Ọlọ́run, ó ní taqillaha haythuma kunt. Ohun tó fi dá lọ́dọ̀ Ọlọ́run bá ní pé bẹ̀rù Ọlọ́run bá níbi kíbi tó bá wà. Ohun tó fi dá lọ́dọ̀ ara ẹ̀, òun náà ni pé wa atbi'i sayyi'atal hasanata tamhuha. Tó bá ṣàṣìṣe kan, máa fi dáadáa fi rọ́pò ẹ̀, máa ṣe dáadáa rọ́pò àìdáa.
yóò máa pa àṣìṣe tó bá ṣe rẹ́, tó fi máa da lọ́dọ̀ ara ẹ̀, tẹ́mi ẹ̀mí ẹ̀ ó máa jẹ́ mi, tí inú tiẹ̀ náà máa dùn, tó ó fi máa ní ìfọ̀kànbalẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, tó bá fẹ́ da lọ́dọ̀ àwọn èèyàn, Ànábì pè wá sí àkíyèsí pé khalikin nasa bi khulikin hasan, máa hùwà rere sí àwọn ẹnikẹ́ni, sí àwọn èèyàn, pàtàkì lọ ọmọ ìyá ẹ̀ tó jẹ́ mùsùlùmí, máa hùwà rere sí wọn. Ìgbà náà wọ́n máa nífẹ̀ẹ́ sí ọ, ìwọ náà máa nífẹ̀ẹ́ sí wọn, àwùjọ yín yóò máa, àjọṣepọ̀ yín yóò máa dán mọ́rán. Ṣùgbọ́n tó bá ń hùwà tí ò dá sí wọn, ó sú wọn, ó sú wọn, wọn nífẹ̀ẹ́ bá ẹ ṣe, ó dára ẹ rí lúwọ̀ nìkan. Ǹjẹ́ ìwà rere ni òun ni àkọ́kọ́, ìwà rere náà ni àkọjá òfin. Bí èèyàn bá ti níwà rere, kò síbi tí ò ní lè gbé, kò sẹ́ni tí ò ní lè bá ṣe nígbà tí ìwà tó ń tọ̀hún náà tó bá dáa. Bákan náà, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní nínú àwọn tí máa ń jẹ́ kí ìjọmọ̀ ìyá kó ní agbára, òun náà ní ká fi hàn ẹni tá a nífẹ̀ẹ́ sí nítorí tọlọ́hun ni ipe ọmọ ìyá, mo fẹ́ràn ẹ nítorí tọlọ́hun. Fi hàn ẹni tí o fẹ́ràn pé mo fẹ́ràn ọ. Tó bá jẹ́ ìyàwó ẹni, nígbà kọ̀ọ̀kan máa sọ pé ìyàwó mi, mo nífẹ̀ẹ́ sí ẹ nítorí tọlọ́hun. Bó bá jẹ́ ọkọ ẹni, pè é sí àkíyèsí pé ọkọ mi, mo fẹ́ràn ẹ nítorí tọlọ́hun. Ó ṣeé ṣe kọjọ́ rẹ̀, pè é sí àkíyèsí pé mo nífẹ̀ẹ́ nítorí tọlọ́hun. Ẹni yóò wò lè jẹ́ nínú àwọn èèyàn tó bá nífẹ̀ẹ́ sí nítorí tọlọ́hun. Ànábì ni jẹ́ kó mọ̀ pé o nífẹ̀ẹ́ sí òun, torí pé mímọ̀ tó fẹ́ fi mọ̀ pé o nífẹ̀ẹ́ sí ni, ó tún ní ohun tó fẹ́ ṣe lára tiẹ̀ náà sí ìwọ náà. Torí ó ṣeé ṣe kó máa kóhun náà kó nífẹ̀ẹ́, ṣùgbọ́n ìfẹ́ náà ò tó ìfẹ́ tí wọ́n ní sí. Níjọ́ tó bá fi sọ fún pé mo nífẹ̀ẹ́ sí ọ nítorí tọlọ́hun, ìfẹ́ tiẹ̀ náà yóò lékún, òun náà ó bẹ̀ sí nífẹ̀ẹ́ sí ọ náà ju tàtẹ̀yìnwá lọ. Ohun tóun náà ń rò sí ọ tẹ́lẹ̀, bá jẹ́ pé ó kùdìẹ̀kudiẹ kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, yóò kúrò ńbẹ̀, yóò padà nífẹ̀ẹ́ sí ìfẹ́ òdodo sí ọ náà. Àwọn àǹfààní léríṣiríṣi yóò máa padà jáde. Ohun tí ò lè sọ fún ẹ tẹ́lẹ̀ rí yóò máa wá sọ fún ẹ. Àwọn ọmọràn tí ò lè bá ìgbà tẹ́lẹ̀ yóò máa bá ìgbà, nítorí pé kí ni ó ti fi hàn pé mo nífẹ̀ẹ́ sí ẹ. Arákùnrin kan lọ bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ń sọ fún pé ṣó rí arákùnrin yẹn? Ń sọ fún Ànábì pé ṣó rí arákùnrin yẹn nínú àwọn sábẹ́ pé mo fẹ́ràn ẹ̀. Ànábì ní hal akhbartahu, ǹjẹ́ bó ṣe fẹ́ràn ẹ̀, bó ṣe ń sọ fún mi, ǹjẹ́ ó sọ fún un rí pé ó fẹ́ràn ẹ̀? Ó ní rárá o, mi ò sọ fún un. Ànábì ní Allah tukhbiru, ọba dájú, ọba dájú kó sọ fún un, lọ sọ fún un pé ó fẹ́ràn ẹ̀. Ẹ̀rí mélòó ni nínú wa tí ń lo àwọn ẹ̀kọ́ yìí? Mélòó ló mọ̀? Mélòó ni ẹni tó mọ̀ tó ń tijú àti sọ fún ọmọ ìyá ẹ̀ pé mo fẹ́ràn ẹ̀? Pé tá a bá sọ fún pé a fẹ́ràn ẹ̀ nísìnyí, ó lè bẹ̀ sí ṣe nǹkan míì, ó lè bẹ̀ sí tayọ àlà, ó lè yí padà. Ànábì tó kọ́ alẹ́ kọ́ pé ká ṣe, ó mọ sábàbí tó fà á tó fi ní ká máa sọ fún. Aburú tí ń bẹ ń bẹ kò tó àǹfààní tí ń bẹ ń bẹ. Táburú kan bá tẹ̀ ń bẹ ń bẹ, kò tẹ̀ dájú bá burú kan bẹ ń bẹ pé ká sọ fún ọmọ ìyá wa pé a fẹ́ràn ẹ̀. Bá burú kan bá wà ń bẹ, èyí tó jẹ́ àǹfààní ibẹ̀ ó pọ̀ ju ìnira tó ń bẹ ń bẹ lọ. Ǹjẹ́ nínú àwọn kan tí ń jẹ́ kí ọmọ ìyá, ìjọmọ ìyá kó fẹsẹ̀ múlẹ̀, kó múnádóko, kí ẹ̀mí ẹ̀ kó gùn, ká jẹ àǹfààní ẹ̀, òun náà ni pé ká sọ fẹ́ni tá a nífẹ̀ẹ́ sí nítorí tọlọ́hun ni pé a nífẹ̀ẹ́ sí wọ ọmọ ìyá wa. Bákan náà, nínú àwọn èròjà tí ń jẹ́ kí a nífẹ̀ẹ́ sí ara wa, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ṣàlàyé àwọn ìwà kan sínú hadith kan. Ó ṣe ìròyìn àwọn ìwà kan tó dáa, àwọn ẹ̀kọ́ kan tó dáa pé ká máa lò síra wa nínú hadith kan. Hadith náà kó ẹ̀kọ́ bíi méjì, mẹ́ta, mẹ́rin ó kó jọ ipe tá a bá ti lè máa lo àwọn ẹ̀kọ́ yìí síra wa, ó di dandan kí ìfẹ́ kó jọba láàrin àwọn ọmọ ìyá tí ń bára wọn ṣe pọ̀. Alákọ̀ọ́kọ́ ẹ̀kọ́ yẹn, Ànábì ní ilqa usalam alayhi wa radduhu, kí ọmọ ìyá tó bá pàdé ọmọ ìyá ẹ̀ kó ṣáájú kí, kọ́kọ́ kí, tó yẹ pé ọlọ́kọ orí kó kí, bóun ló sì kí ẹni, ẹ kíra yín kẹ́ ẹ sì dá kíkí padà. Ẹni tó bá kí ọ ṣíwájú, ìwọ náà dá kí padà. Tí ọ̀nà bá kí ṣíwájú ni, kó dá kí padà fún ọ. Òun ó kí ẹ ṣíwájú ni, dá kí padà fún un. Ká máa kíra wa, ẹ máa ń jẹ́ kí ìfẹ́ kó jọba láwùjọ àwa èèyàn síra wa láàrin ìjọmọ̀ ìyá. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní, ó ń sọ fún àwa sàbí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó ní afshu salam, afshu salam wa atimu ta'am wa silul arham wa sallu bil-layli wa nasi niyam tadkhuluna al-jannata bisalam aw tadkhulul janna bisalam. Ó fi àwọn ìwà kan, ó pè wá sákèsí àwọn ìwà kan, àwọn iṣẹ́ kan, àwọn ìwà kan, àwọn ẹ̀kọ́ kan pé tá a bá ti ń ṣe, àlìjáná wa yóò rọrùn fún wa láti wọ̀. Àmọ́ bí hadith yẹn kọ́ ni mo ń lọ. Ibi tí mo fẹ́ lò ní hadith yẹn ni pé Ànábì ní afshu salam, Ẹ máa pín, ẹ máa fún kíkí ní ká láàrin ara yín, ẹ máa jẹ́ kíkí kó jọba, kó máa káàkiri láàrin ara yín. Ẹ má wòra yín mójú kúrò, ẹ má wòra yín níyàwó mójú kúrò, ẹ máa kíra yín, ẹ máa sálámà sí ara yín. Bákan náà, nínú ẹ̀kọ́ tí Ànábì kọ́ wa nínú hadith tí a fẹ́ wí, tá a fẹ́ ṣàlàyé, Ànábì ní ijabatu da'watil akh, ọmọ ìyá ẹ̀ bá pè é fún nǹkan kan tó bójú mu, tó bá làákàyè mu, tó bá ẹ̀sìn mu, Ànábì ní lọ jẹ́ pè é. Bọ́mọ ìyá ni bá pè ní, àá jẹ́ pè é ni. Ó lè pè ọ́ fún pé àpèjẹ òun ṣe wàlímọ̀ kan ni. Ó lè pè ọ́ níbi pé ó fẹ́ fún ọmọ lórúkọ, Ọlọ́run fún lọ́mọ, ó fẹ́ ṣàjọyọ̀ ọmọ tí Ọlọ́run fún, ó fẹ́ fún lórúkọ, ó fẹ́ dùn, ó fẹ́ fi ìdùnnú ẹ̀ hàn. Ó lè pè ọ́ lórí pé ó fẹ́ sórí igi ni, àti bẹ́ẹ̀ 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 lọ. Tó bá ti pè wá fún àwọn nǹkan báyìí, Ànábì ní ká dá lóhùn, torí àwọn ìdáhùn tí a bá ń dá ọmọ ìyá wa lóhùn lórí ohun tó ṣẹlẹ̀ sí ní dáadáa tó pè wá sí ni, yóò máa jẹ́ kó máa lékún nínú ìfẹ́ tí ní sí wa, torí ìfẹ́ kan ló ní sí wa ló fi pè wá láàrin ogúnlọ́gọ̀ àwọn èèyàn. Tá a bá ti wá dá lóhùn, tó bá rí wa, inú ó sì máa dùn pé lágbájá ó ń fẹ́ràn mi, òun náà ó máa fẹ́ràn ti tìrọ náà. Tó bá já sí pé n tó pè wá fún, tá a bá rí pé ohun tí ò dáa ni, tá a sì lágbára àti ilẹ̀ kọ́, tá a bá débẹ̀, ìgbà náà a lè má lọ. Ṣùgbọ́n tá a bá ti mọ̀ pé nǹkan dáadáa ló pè wá fún, Ànábì ní ẹ jẹ́ pé àpè ni, àpè ni tó bá pè ní àpè ẹni tó bá pè pé ká wá rí òun, tó pè wá ká wá rí òun, Ànábì ní ẹ dá lóhùn. Nínú àwọn kan tí máa ń jẹ́ kí ìfẹ́ kó jọba, kí ìjọmọ̀ ìyá kó máa jẹ́ kó máa lọ déédéé láàrin àwa èèyàn nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta nínú tánàbí pè wá sínú hadisi, Ànábì ní anuslahu, kí a máa ṣe nasiha, kí a máa fúnra wa ní ìtají, ká máa gbára nímọ̀ràn nígbà tí ọmọ ìyá ẹni bá béèrè ìmọ̀ràn lọ́dọ̀ ẹni, ká máa gbára wa ní ìmọ̀ràn lórí ohun tó bá bá wá sí ọ̀dọ̀ wa. Àwọn kìíní ẹ máa ń jẹ́ kí ìjọmọ̀ ìyá kó fẹsẹ̀ rinlẹ̀, kó sì máa lọ déédéé. Ibi báyìí ni a fi ìpele tàkọ́kọ́ a fi tì síbí lórí pé láìrìn ìṣẹ́jú mélòó kan a padà wá máa bá ètò wa bọ̀.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, thumma salatu wassalam ala rasulillah wa ala alihi wa sahbihi wa man wala. A tún padà dúró pẹ́ fún Ọlọ́ba ní ẹ̀kan sí a sì kí gbogbo ẹ̀yin olùfẹ́ Sunna TV Yorùbá pé a kú ìfọkàntọ́ àwọn ẹ̀kọ́ ọ̀kan ọ̀jọ̀kan tí a mú wá fún wa. Níbi tí a bá ọ̀rọ̀ dé lẹ́ẹ̀kan nínú àkọlé ọ̀rọ̀ tá à ń bá bọ̀ nípa àwọn ẹ̀kọ́ tí ń jẹ́ kí a máa nífẹ̀ẹ́ síra wa, kí ìjọmọ̀ ìyá láàrin àwa ènìyàn, pàtàkì jùlọ láàrin àwa tá a jẹ́ mùsùlùmí, kí ìjọmọ̀ ìyá wa bá lè lágbára, Kẹ́mi ẹ̀ bá lè gùn, kó bá lè kẹsẹ̀ járí. Nínú àwọn ẹ̀kọ́ kọ̀ọ̀kan tí à ń ṣe àlàyé fúnra wa, ibi tá a dé ni pé kí a máa gba ọmọ ìyá wa nímọ̀ràn nígbà tó bá nídìí ìmọ̀ràn wa, ká máa tọ́ ọ sọ́nà nígbà tí nǹkan bá rújú sí i, tó sì wá pè wá, tó wá mú wa ní olùmọ̀ràn pé ẹ gbà mí nímọ̀ràn, ká gbà á nímọ̀ràn tí ó ṣe ní àǹfààní, ká má mọ ohun tó ṣe láǹfààní ká filẹ̀, ká lọ ká máa wá fún un nímọ̀ràn tí ó kó parun bá. Èyí kì í ṣe àmì ọmọ ìyá òdodo, kì í ṣe àmì olólùfẹ́ òdodo, kì í ṣe àmì mùsùlùmí òdodo. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó pè wá sí àkíyèsí yẹn púpọ̀ ipe ká ṣòdodo pẹ̀lú ẹ̀ nígbà tí a bá ń fún ní nasiha, ká má jàǹbá ẹ̀ níbi ohun tí a bá ń sọ fún, kí a má ṣe ohun míì yàtọ̀ sí nǹkan tí yóò ṣe láǹfààní. Nínú hadith, Ànábì ní ad-dinu nasiha. Ànábì pè nasiha, ó pè ní ẹ̀sìn. Ihun tá ń pè ní nasiha, ihun tá ń pè lẹ́sìn gangan gangan, òun náà ni ká gbára nímọ̀ràn. Ànábì sọ pé ká gbára nímọ̀ràn yẹn, òun gangan gangan ní ẹ̀sìn. Àwọn sábẹ́ sọ pé liman kunna liman ya Rasulallah. Àwọn sábẹ́ à ń bẹ Ànábì à ń pè ká gbára ní ẹ̀sìn lórí kíni, fún tani? Ànábì ní ká gbára nímọ̀ràn lórí títẹ̀lé Ọlọ́run, ká gbára nímọ̀ràn lórí ìmọ̀ Ọlọ́run bá lóhùn nìkan, Ká gba nímọ̀ràn lórí ìmáa sin Ọlọ́run bá lónìí kan, èyí tó jẹ́ tọ́lọ́run nìyẹn. Gbogbo ohun tọ́lọ́run bá ń fẹ́, ká gba nímọ̀ràn ìmáa tẹ̀lé ohun tọ́lọ́run bá ń fẹ́, ìjìnà sí ohun tọ́lọ́run bá ò fẹ́. Ànábì wa ní wálì kìtàbìhì, ká tún máa gbára nímọ̀ràn lórí ìtẹ̀lé ohun tí Ọlọ́run bá sọ sínú tírà ẹ̀, ní àwọn òfin tí ń bẹ nínú tírà ẹ̀ tí ń jẹ́ Al-Qur'an. Àwọn ohun tó kọ̀ ń bẹ̀ ká jìnnà sí, àwọn ohun tó pọ̀ aláṣẹ ń bẹ̀ ká jìnnà sí, ká ṣe. Ìyẹn ni nàṣíhà. Nínú nàṣíhà náà tún ní ìgbà nímọ̀ràn náà fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nítorí tànábì. Kí láà máa ṣe nítorí tànábì? Kí ká tẹ̀lé ànábì, ká gba nímọ̀ràn pé ànábì o, ẹni tá a gbọ́dọ̀ tẹ̀lé ni. Ohun tó bá pa wá láṣẹ ká tẹ̀lé, ohun tó kọ̀ fún wa ká jìnnà sí. Ànábì tún tẹ̀síwájú pé àdínú nàṣíhà lil a'immatil muslimin. Bákan náà, ká máa gba nímọ̀ràn lórí àwọn aṣáájú ìjọ ẹ̀sìn Islam. Ohun tó tọ́ káwa ọmọlẹ́yìn wọn máa ṣe fún wọn, ọ̀wọ̀ tó yẹ ká máa bọ̀ wọ́n, ọ̀wọ̀ tó yẹ ká máa bọ̀ fún wọn, àwọn ohun tó yẹ ká máa ṣe fún wọn, gbígbọ́ títẹ̀lé wọn lókùngbà táwọn náà bá ti ń tẹ̀lé tọ́lọ́hun, ohun tó yẹ ká máa ṣe fún wọn, títẹ̀lé tó yẹ ká máa tẹ̀lé wọn lópin ìgbà táwọn náà ń fi tọ́lọ́hun bá ṣe, ká dáàbò bò wọn. Gbogbo àwọn kìíní nàṣíhà ni. Bákan náà wa àmọ́tìhìm, àti nàṣíhà fún gbogbo ẹni tó bá ti jẹ́ mùsùlùmí lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan, ohun tí wọ́n bá nídìí lọ́dọ̀ wa tó lè ṣe wọ́n láǹfààní, tá a mọ̀ pé ó lè ṣe wọ́n láǹfààní ní àwọn ìtají, ní àwọn ìmọ̀ràn, ká máa fún wọn. Ǹjẹ́ ẹ̀sìn pàápàá òun ni nàṣíhà, nàṣíhà pàápàá òun náà ni ẹ̀sìn. Ǹjẹ́ nínú tí máa ń jẹ́ kí ẹ̀mí ọmọ ìyá kó lágbára, ìṣọmọ ìyá kó lágbára, Kẹ́mi ọmọ ìyá gùn, òun náà ni kí a máa gbà káwọn ọmọ ìyá máa fún ọmọ ìyá wọn nímọ̀ràn tó dáa nígbà tá a bá bùkátà sí ìmọ̀ràn. Ká máa fúnra, ká má tira wa sínú igbó, ká má bàtàrà wa jẹ́. Tó ń tọ̀hún ti fún ọkàn tán ọ, ó ti fún ọkàn tán ọ pé ohun tí ọ̀rẹ́ mi bá sọ fún mi òun náà ní í ṣe. Nígbà tó fọkàn tán ọ, tó wá gbé ìmọ̀ràn wá fún ọ pé gbà mí nímọ̀ràn lórí nǹkan báyìí, lórí nǹkan báyìí, tí o sì mọ̀ pé ibi tó ń tọ́ ọ sí ni yóò ṣubú gbàbẹ̀, ó rí i pé o ti bọmọ ìyá jẹ́. Níjọ́ tó bá tẹ̀lé ọ̀nà yẹn, tó bá fi ṣubú, tó bá fi wá mọ̀ pé ìmọ̀ràn tó ń fún un, ó mọ̀ọ́mọ̀ ló fún un nímọ̀ràn tí ò da lòún tẹ̀lé lòún fi ṣubú, ìjọmọ̀ ìyá ó bàjẹ́. Ta ló wà ní ẹ̀ṣẹ̀? Ìwọ ló fẹ́ ní ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Kọ́lọ́run kó ṣàánú wa. Bákan náà, Ànábì Muhammad ní nínú àwọn ohun tí ń jẹ́ kọ́mọ ìyá kó ní agbára, Kẹ́mi ẹ̀gùn, kí ìjọmọ̀ ìyá kó dánmọ́rán, kí ìjọmọ̀ ìyá kó máa lọ déédéé, òun náà ni tashmitul akh indal atos. Nígbà tí ọmọ ìyá ẹ̀ ń bá ń bẹ ní ẹ̀gbẹ́ tó fẹ́ sín àbí tó sín, sísìn ní àrùn kan ni tí ò bá ti jáde kúrò ní ara, ọpọlọ ó sì máa gbóná, orí ó máa tàyàn. Sísìn ní ẹ máa ń gbé, ẹ máa ń fún yàn lálàáfíà tí yàn bá rí sísìn sín. Nígbà tó ọmọ ìyá ẹ̀ bá sín lẹ́gbẹ̀ẹ́, tó bá gbọ́, tó bá rí ah, ó sì rí, ó rí sísìn náà sín, àlàáfíà ó tẹ̀, àlàáfíà ó tẹ̀, ó wàá ṣe àdúrà fún pé yarhamukallah. Tó máa gbọ́ pé ah, ọlọ́mọba yóò kẹ́, yóò ṣàánú ẹ̀. Tóun náà tí ó gbọ́ àdúrà ni òun náà máa dá àdúrà míì padà fún wọn náà pé yahadikumullahu wa yuslihu balakum. Gbogbo yìí, nígbà tó bá mọ̀ pé o sín, ó mọ̀ pé o mọ̀ pé òun sín, tó wá ń wò ọ́, tó sì mọ ìdájọ́, ó mọ̀ pé o mọ ohun tó yẹ kó o ṣe tó wá ṣe, tó ń wò níran ní àkọ́kọ́, ní èkejì, yóò pé lágbájá ò fẹ́ràn mi. Ǹjẹ́ ká máa ṣe àdúrà fẹ́ni tó sín lẹ́gbẹ̀ẹ́ wa, ká máa tọrọ àlàáfíà fún, ká máa tọrọ kẹ́ fún, tọrọ àánú fún lọ́dọ̀ Ọlọ́run, ó wà nínú nǹkan tí máa ń lé ìfẹ́ kún, ó wà nínú nǹkan tí máa ń lé ìnífẹ̀ẹ́ síra ẹni, ìṣera ẹni lọ́mọ ìyá ẹ̀sìn, ó wà nínú nǹkan tí máa ń lékún. Bẹ́ẹ̀ sì ni ẹni tí a bá ṣàdúrà fún náà tó sín, òun náà yóò máa wá dá kíkí padà, yóò máa dá àdúrà padà fún ẹni tó ṣàdúrà fún pé yahadikumullah, Ọlọ́run bá yóò fọ̀nà mọ̀ yín, yóò sì tún ẹ̀mí tí náà ṣe gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe tọrọ àánú Ọlọ́run fẹ́mi náà àti ìkẹ́. Bákan náà, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní nínú tí máa ń jẹ́ kí ìjọmọ̀ ìyá lágbára, òun náà ni iyadatul akh indal marad, mímáa bẹ̀rẹ̀ ẹni wò nígbà tí àárẹ̀ bá ń ṣe ọ̀kan nínú àwọn ọmọ ìyá wa. Tá a bá mọ̀ pé lágbájá ara ẹ̀ ò yá, báwo ni a ṣe lọ wò, báwo la ṣe lọ ṣàbẹ̀wò ẹ̀ níbi tí ó wà, nílé ni, lọ́sibítù ni, níbi tá a bá mọ̀ pé a bá dé báyìí a rí, tá a sì rí ìgbà yìí láti rí. Ìsìláàmù ní ó wà nù nǹkan tí ẹ máa ń jẹ́ kí ìjọmọ̀ ìyá kó fẹsẹ̀ múlẹ̀, kó sì múnádóko pẹ̀lú ẹ̀kọ́ tó tánàbí là fún wa, tí Ìsìláàmù là fún wa, fún ẹni tó fẹ́ lọ wo ni àwọn ẹ̀kọ́ tó gbọdọ̀ lò nígbà tó bá dọ́dọ̀ aláàárẹ̀, bíi àdúrà ṣíṣe fún un, bíi ìgbé nǹkan náà fúyẹ́ kúrò lẹ́mìí ẹ̀, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bíi ìmá fi ara ẹ̀ fi ní lára, gbogbo àsìkò tó yẹ kó ṣe tí ò ní ní lára, tí ó ṣe ní òdùn àsìkò tí ó lò tí ò ní ní aláàrẹ̀ lára, àbí yóò máa wá bá a sọ àwọn ọ̀rọ̀ kan tí ó máa jẹ́ ìbànújẹ́ fún un, àbí yóò máa wá ṣèṣe kan tó yẹ pé yóò máa kó ìnira bá gbogbo kínní.
Ń bẹ nínú ẹ̀kọ́ tí Islam kọ́ wa pé gbogbo ẹni tó bá ti lọ bẹ èèyàn wò nítorí tọlọ́hun, tára ẹ̀ ọ̀yá, tó sì ṣàdúrà fún ẹ, rí i pé ìyẹn náà, nígbà tí aláàrẹ̀ ní bá rí ọ̀rẹ́ yìí pé áá, àjẹmú nípò báyìí lọ́dọ̀ lágbájá, ìmọ̀ pé ó fẹ́ràn mi tó báyìí, ara mi ò yá, ó sì wá wò mí, yóò lékún ìfẹ́ tó ní sí ọ. Bákan náà, ó tún lè gbé àárẹ̀ tí ń ṣe, ó tún lè gbé fúyẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà ní ọ̀rẹ́ lọ wo ọ̀rẹ́, bí nǹkan náà ṣe ní lára tó nígbà tó rọ̀rẹ́, bíi pé nǹkan kan ò ṣe ni, ara ẹ̀ tún yá. Lẹ́yìn ìgbà tó sì kúrò ńbẹ̀ tán, ara ẹ̀ tún yá sí ni. Gbogbo àwọn kìíní, Islam pè wá sí àkíyèsí ẹ̀ pé òun ní àwọn nǹkan tí máa ń jẹ́ kí ìjọmọ̀ ìyá kó ní agbára, òun ní máa ń jẹ́ kí ìjọmọ̀ ìyá kó máa lọ déédéé, tí ò ní sí gbàmí sí omi òtó, tí ẹ ní súra yín, ẹ ní súra yín nígbà kọ̀ọ̀kan, ẹ sì máa gbádùn ara yín. Àǹfààní tí sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ máa padà rí. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní nínú gbogbo ohun tá a ti síwájú nínú àwọn ẹ̀kọ́ yìí, hadith tó kó gbogbo ẹ̀jọ náà ni afàsẹ́yìn láti lè kó kó ńlẹ̀. Àwọn ẹ̀kọ́ kọ̀ọ̀kan, ẹ̀kọ́ kọ̀ọ̀kan, ẹ̀kọ́ kọ̀ọ̀kan tá a ti mẹ́nubà látẹ̀kan, hadith tí ó jẹ́rìí sí, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ń sọ fún wa nínú hadith Abi Huraira, ó ní haqqul Muslim alal Muslim sit. Ẹ̀tọ́ tí mùsùlùmí ní lọ́dọ̀ mùsùlùmí, ẹ̀tọ́ tí ọmọ ìyá ẹ̀sìn ní lọ́dọ̀ ọmọ ìyá ẹ̀kejì tó jẹ́ ẹlẹ́sìn ẹ̀, àbí lọ́dọ̀ èèyàn tó jẹ́ mùsùlùmí ẹgbẹ́, ẹ̀tọ́ mẹ́fà ni. Ó ní ẹ̀tọ́ mẹ́fà tó fẹ́ fún ọmọ ìyá ẹ̀ tó jẹ́ mùsùlùmí. Àwọn ẹ̀tọ́ mẹ́fà ni tó bá ti ń fún, ẹ sì máa nífẹ̀ẹ́ ara yín, ẹ máa nífẹ̀ẹ́ síra yín, ẹ máa gbádùn ara yín, ìjọmọ ìyá yín yóò sì máa lọ déédéé, ìjọmọ ìyá yín ò ní mẹ́hẹ, kò ní bàjẹ́. Alákọ̀ọ́kọ́ nínú àwọn ẹ̀kọ́ yìí, Ànábì ní nígbà táwọn sábẹ́ bíi pé ma hunna ya Rasulullah, àwọn ẹ̀kọ́, àwọn nǹkan mẹ́ta mẹ́fà náà, kí ni wọ́n? Ànábì ní idha laqitahu fasallim alayhi. Tó o bá pàdé ẹ̀ lójú ọ̀nà ni, nínú ilé ni, níbi iṣẹ́ ni, wọ́n ní kò kí sálámà sí pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Wa idha da'aka fa ajibuhu. Gẹ́gẹ́ bá a ṣe sọ síwájú, bó bá pè ọ́ sí ibì kan, níbi ayẹyẹ ni, níbi tó fẹ́ sọ̀rọ̀ fún ẹni, ó fẹ́ fọ̀rọ̀ kan lọ́rọ̀ ni, nǹkan ní rú lẹ́mìí ló fẹ́ rí ọ fún ni, wọ́n ní tó bá pè ọ́, jẹ́ pé rẹ̀. Ó di méjì. Wa idha stansahaka fansah lahu. Tó bá mú ẹ ní onímọ̀ràn, tó bá béèrè ìmọ̀ lọ́dọ̀ ẹ, tó bá ń gbà ẹ ní, tó bá ní kó gbà wọn onímọ̀ràn lórí nǹkan sí kejì, Ànábì ní fansah lahu, fún onímọ̀ràn tó dáa. Ànábì ní wa idha atisha fahamidallaha fashammituhu. Tó bá sín, tó sì sọ pé Alhamdulillah, ó sín, ó ní Alhamdulillah, ṣìn, ó ní Alhamdulillah, wọ́n ní kó sọ fún pé shamituhu. Shamituhu, ìtumọ̀ yẹn ni pé sọ pé yarhamukallah, Ọlọ́mọba yóò kẹ́, Ọlọ́mọba yóò ṣàánú ọ, yóò ṣàánú rẹ. Wa idha maridọ fa'uduhu. Tí ara ẹ̀ ò bá yá, lọ bẹ̀ wò níbi títí ń wọ́wọ́sàn. Wa idha mata fa atbi'uhu aw fa atba'ahu. Tí ọba jáde láyé náà ni, tó o bá gbọ́, wọ́n ní ètò dáa tó ń bẹnu súnà, tọ́lọ́run bá fẹ́, tánàbí fẹ́, tẹ́sìn fẹ́, tí ń máa jẹ́ pé lóòdodo ikú àti àyẹ̀ ọ fẹ́ràn ẹ̀, ọ gbọ́dọ̀ tẹ̀lé lọ sí ilé ìgbẹ̀yìn tá ń pè ní ibi tí wọ́n ti fẹ́ lọ bàṣírí ẹ̀sìn ní tẹ́. Èyí ni ó kó gbogbo àwọn ẹ̀kọ́ tá a sọ síwájú nínú àwọn ẹ̀kọ́ pàtàkì tí Ànábì gbé kalẹ̀ fún wa pé ká máa lò láàrin ara wa, kí a fi lè máa jẹ́ ọmọ ìyá òdodo, ọmọ ìyá ẹ̀sìn òdodo, ọmọ ìyá tí ò ní bàjẹ́, ọmọ ìyá tí ẹ̀mí ẹ̀ ó gùn látàyè lọ alkiyama, ọmọ ìyá tí yóò gbéni dé àlìjánnà. Nínú àwọn ẹ̀kọ́ bákan náà, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní mahabbatul khair lahu, ìnípa pín ìjọmọ ìyá. Pàtàkì nínú pàtàkì àmì tá a fi mọ ìjọmọ ìyá òdodo ni pé kó o máa fẹ́ fọ́mọ ìyá ẹ̀ ohun tí wọn náà ń fẹ́ fúnra ẹ̀, kó o sì máa kórìíra, kó o máa kórìíra ohun tí ò fẹ́ kó ṣẹlẹ̀ sí ọ, kó o máa kórìíra ẹ̀ bákan náà pé kó má ṣẹlẹ̀ sọ́mọ yẹ, kó o má jẹ́ kó ṣẹlẹ̀ sọ́mọ yẹ. Ohun tó fẹ́ fúnra ẹ̀, má fẹ́ fúnra ìyá ẹ̀. Ohun tẹ́ ń fẹ́ fúnra, tó ń fẹ́ fúnra rẹ̀ lóore, kó o máa nífẹ̀ẹ́ bákan náà, kó o máa ran kan ìfọmọ yẹ. Nínú ohun tá a fi mọ ọmọ ìyá òdodo nìyẹn. Ọmọ ìyá tó bá mọ̀ pé lágbájá ọ̀rẹ́ mi ó ń fẹ́ oore fún mi, bóun náà ṣe ń fẹ́ fún rẹ̀, kò sì fẹ́ aburú kó ṣẹlẹ̀ sí mi, bóun náà ṣe fẹ́ fúnra ẹ̀, ọ̀rẹ́ ni ò ní bàjẹ́. Lànàbíà Muhammad sallallahu alayhi wa sallam ó ní pé nínú tí máa ń jẹ́ kí mọ̀nù èèyàn pé, kí yẹn kó ní ìgbàgbọ́ òdodo tó pé, tá a fi mọ̀ yẹn ní onígbàgbọ́ òdodo sàn, òun náà ni an tuhibba li akhika ma tuhibbuhu li nafsik, kó o nífẹ̀ẹ́ sọmọ yẹ, kó.
Kó o nífẹ̀ẹ́ sí ọmọ ìyá ẹ̀, kó o nífẹ̀ẹ́ fún un tó ń fẹ́ fún rẹ̀, kó o nífẹ̀ẹ́ fún, kó o sì kórìíra ohun tí o fẹ́ fún rẹ̀ fún ọmọ ìyá ẹ̀. Òní la yuminu ahadukum hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi. Bákan náà, nínú àwọn tí Islam pè wá sí ìdí ẹ̀ pé ká máa ṣe kí àárín ọmọ ìyá lè máa lọ déédéé, ká fi mọ̀ pé ọmọ ìyá òdodo là ń bára ṣe, tí ìṣọmọ ìyá ẹni láàrin ara ẹni kò ní polúkúrú muṣu. Ànábì ní bashashatul wajhi. Nínú tí ó yẹ kí èèyàn ní gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí ó máa lò sí kí àwọn ọmọ ìyá ẹ̀, òun náà ni ìmáa tú ojú ká, ìmáa tú ojú ká. Nígbà tó bá rọmọ ìyá ẹ̀, ó ti rí tipẹ́ ni, àná lórí ni, ó wá rí ilé ní padà, àárọ̀ lórí ni, ó tún wá padà rí lọ́sàn-án, ó rí láàárọ̀, ó rí lọ́sàn-án, ó tún wá padà rí lálẹ́. Gbogbo ìgbà tó bá ti ń pàdé ẹ̀, kó máa pàdé ẹ̀ pẹ̀lú ojú tútù, kó máa jẹ́ ojú ẹ̀ kó máa tutù, kó máa rẹ́rìn sí ní ẹ̀rín múyẹ́, kó máa tújú ká. Kódà kí nǹkan tiẹ̀ ń ṣe ọ́ ní ìbànújẹ́, kó má gbé ìbànújẹ́ ní ojú ìbànújẹ́ ní pàdé ọ̀rẹ́, kó fún mọ̀ pé àbọ̀ ń kórìíra tòun ni, ojú ìwé lágbájá fi à ń wò mí yẹn, ẹ wo bó ṣe lágbájá ṣe ń ṣe, kọ́rẹ́ kó má rí ìmọ̀ lára ọ̀. Ẹ lè máa wá sọ̀rọ̀, kó wá ṣàlàyé fún pé mo máa ní problem báyìí báyìí báyìí, àmọ́ kó má jẹ́ pé yóò máa ka àwọn kinní lójú ọ̀ tí ó pé kò ní mọ kí ló ń ṣẹlẹ̀. Wọ́n ní kó tójú ká. Àìmọye àwọn ẹni Ọlọ́run, gẹ́gẹ́ bí a ṣe máa ń kanú tàwọn tó ní ìbànújẹ́ tára wọn ò gbà á, àmọ́ nígbà tí wọ́n rí pọ̀rẹ́ tàwọn ní ń bọ̀, àbá ń wọlé sí ọ̀dọ̀ ọ̀rẹ́ wọn, wọ́n sì sọ ìbànújẹ́ ni, wọ́n tójú ká, wọ́n rẹ́rìn bíi pé kò sí nǹkan kan, wọ́n sì sọ ohun tí wọ́n fẹ́ sọ, onítọ̀hún sì lọ kó tó di pé ojú mi padà sí wọn lágbárí. Àpẹẹrẹ àmì, àwọn àmì, àwọn ìṣesí tó dáa tí Islam pè wá sí pé ká máa ṣe láàrin ara wa, ká máa tújú ká, títú ojú ká, oore pọ̀ ńbẹ̀, oore pọ̀ ńbẹ̀, pàtàkì lọ láàrin ọ̀rẹ́ sí ọ̀rẹ́ àti láàrin àwọn olùbáṣera wọn, olùbáṣepọ̀ mọ́ra wọn, olùbáṣepọ̀ síra wọn, láàrin àwọn tí ń bára wọn ṣe, láàrin àwọn ọ̀rẹ́ méjì, láàrin àwọn ọmọ ìyá. Ànábì ní kí a máa tú ojú ká. Ànábì ní tabasumuka fi wajhi akhika sadaqa. Yàtọ̀ sí pé ẹ máa ń jẹ́ kí ìfẹ́ lágbára láàrin ọ̀rẹ́ àbí ìfẹ́ kó lágbára láàrin ọmọ ìyá méjì, àjọṣepọ̀ wọn kó máa lọ déédéé. Yàtọ̀ sí yẹn, Ànábì ní sàárà tún ni sọ́dàkọ̀, bí ẹni tó ní tó mówó tó fi ṣe sàárà, bí ẹni tó mú nǹkan tó pàtàkì tó fi ṣe sàárà, ládàá ẹ̀ náà ni wọ́n máa kọ fún irú ọ̀rẹ́ bẹ́ẹ̀ tí ó ń tójú ká fún gbogbo èèyàn, tí ń tójú ká fún àwọn ọmọ ìyá ẹ̀, tí wọ́n ka ojú burúkú, tí wọ́n ka ojú jímánkárì ní sí lára wọn, kà á lára ẹ̀, wọn ò rí ìmọ̀ lára ẹ̀, tó pé gbogbo gbàsá ẹ̀rín ẹ̀yẹ ni, gbogbo gbà ẹ̀rín ẹ̀yẹ ni. Àwọn kìíní Islam sọ pé sàárà ni tíyẹn ń ṣe tí ò mọ̀ pé òun ṣe sàárà. Bákan náà, nínú àwọn ẹ̀kọ́ tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó fi kọ́ wa, tó pè wá sí àkíyèsí ẹ̀, tó pè wá lọ sí díẹ̀ pé kí a máa hù níwà, ká máa fi ṣe àjọṣepọ̀, ká máa lò láàrin wa síra wa, tí a fi máa jẹ́ ọmọ ìyá dáadáa síra wa, táàrin wa ò fi ní bàjẹ́. Ànábì ní àtàwádùn lahum wa tarku takabur alayhim. Ànábì ní kí a máa, tó bá jẹ́ ọmọ ìyá láàrin ọmọ ìyá ẹ̀, láàrin ẹgbẹ́ ẹ̀, láàrin ọgbà ẹ̀, wọ́n ní jẹ́ kí wọ́n dá ọmọ ní onítẹríba. Tẹríba fún ọ̀rẹ́, máa lò wà tẹríba. Ìtẹríba ń bẹ nínú rìn, ìtẹríba ń bẹ nínú ọ̀rọ̀, ìtẹríba ń bẹ nínú ìṣesí. Fi ìṣesí ẹ fi hàn ọmọ ìyá ẹ pé ìṣesí onítẹríba ni ìṣesí tiẹ̀. Má máa hùwà oníjírímánkárì, má máa hùwà onípàlẹ̀, má máa hùwà onímọ́tómọ́tó, torí Ọlọ́run bá ò fẹ́ràn onímọ́tómọ́tó, Ọlọ́run bá ò sì fẹ́ràn ẹni tí ń ṣe fáàrí. Ọlọ́run sọ pé la yaskhar qawmun min qawmin, kíjọ kan kó má fi ìjọ kan fi ṣe yẹ̀yẹ́, lẹ́ni tí ń gbéraga sí wọn ni o, lẹ́ni tí ń ṣe mọ́tómọ́tó sí wọn ni o, lẹ́ni tí ó kà wọ́n kún ni o, lẹ́ni tí ń yẹpẹrẹ wọn ni. Gbogbo kíní ń bẹ nínú tẹríba. Bí ẹ bá ń lò tẹríba fún àwọn ọmọ ìyẹ́ nínú ẹbí, níbi iṣẹ́, nínú ẹ̀sìn, ní mọ́sálásí, ní gbogbo ààyè, tó bá jẹ́ onítẹríba, ẹ rí i pé òun gangan gan ni ó máa jẹ àǹfààní ìtẹríba yẹn, tó pé wọ́n máa pè sí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ni. Àmọ́ tí yẹn bá jẹ́ oníjírímọ́ńkáì tó jẹ́ onímọ́tómọ́tó, wọ́n máa yàrá sọ́tọ̀ ní ara o, lágbájá àfẹ́ tiẹ̀, ó ti máa ń rẹ̀ jù, ó máa ń rẹ̀ jù, gbogbo nǹkan náà ní tiẹ̀, gbogbo nǹkan ló mọ̀, gbogbo nǹkan náà ni ó sọ sí. Wọ́n máa yà á sọ́tọ̀, wọn ò ní fẹ́ bá ṣe. Lànàbí Muhammad sallallahu alayhi wa sallam láti ọ̀dọ̀ Qatada, nígbà tí ó gbọ́rọ̀ wá lọ́dọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, Ó ń sọ báyìí fún wa, Ànábì sọ báyìí fún wa, ń pè asákèsí nípa àwà pàtàkì pé inna Allaha awha ilayya, Ọlọ́run bá fúnra rẹ̀ ránṣẹ́ sí mi, Ọlọ́run bá ránṣẹ́ sí mi, èmi Ànábì, ila an tawada'u, Ọlọ́run bá ránṣẹ́ sí mi pé kí n sọ fún yín pé ẹ̀yin àlìhùmọ̀ mi, ẹ máa tẹríba fúnra yín, ẹ máa tẹríba fúnra yín, ẹ máa bọ̀wọ̀ fúnra yín, hatta la yafkharu ahadun ala ahad. Ẹ tẹríba òun títí dẹ́kun mọ́ pé ẹnìkan ní ò ní máa gbéraga lórí apá kan, ẹnìkan ò ní máa gbéraga lórí ẹnìkan. Gbogbo yẹn máa jẹ́ òní tẹríba. Ó tẹríba fún mi, èmi náà tẹríba fún ọ. Ó bọ̀wọ̀ fún mi, èmi náà bọ̀wọ̀ fún ẹ. Bọ̀wọ̀ fún mi kí n bọ̀wọ̀ fún ọ. Ànábì ni ẹ máa ṣe bẹ́ẹ̀ láàrin ara yín. Inna Allaha awha, Ọlọ́run bá ló ránṣẹ́ sí mi pé kí n sọ fún yín pé kẹ́ ẹ máa tẹríba fúnra yín, torí ìtẹríba ní yóò jẹ́ kẹ́ ẹ rí ọ̀nà lọ lára ara yín, ló jẹ́ kẹ́ ẹ rí tọwọ́ ara yín gbà. Tẹ́ ẹ bá lọ tẹríba fúnra yín, ẹ ní rí tọwọ́ ara yín gbà. Tẹ́ ẹ bá tẹríba fúnra yín, ẹ ní rí ọ̀nà àbáyọ láàrin ara yín. Àwọn tí ó máa gbẹ̀yìn ẹ̀ ò ní da ẹ̀ ní jàǹfààní ara yín. Ìtẹríba ní ó jẹ́ kẹ́ ẹ lè jàǹfààní ara yín. Ìtẹríba ní ó jẹ́ kí ẹ̀sìn yín kí ẹ jẹ́ ìjọ máa yá yín, ìjọ máa yá yín nínú ẹ̀sìn. Ìtẹríba ní ó jẹ́ kí kó máa lọ déédéé. Ìtẹríba ni ò ní jẹ́ kí ìbàjẹ́ kó wọ ìjọmọ̀ ìyá yín tẹ́ fi ní ba ìjọmọ̀ ìyá ara yín jẹ́. Inna Allah awha ilayya an tawada'u, ọba náà ní kí ẹ máa tẹríba, hatta la yafharu ahadun ala ahadin wala yabghi ahadun ala ahad, la yabghi ahadun ala ahad. Tẹ́nìkan ò sì ní máa ṣàgbére kó máa ṣe mótómótó pé mi ni mo tó báyìí, èmi ni mo tó báyìí, èmi mo ní èyí, ìwọ ò ní. Ẹnìkan nú yóò ní máa ṣe bẹ́ẹ̀ lórí ẹni tó kù, torí ẹni tó bá ń ṣe bẹ́ẹ̀, aláìmọ̀kan yẹn ni, aláìmọ̀kan yẹn ni, yóò sì fọ́ ìjọ, yóò dàjọ rú. Tí bá ń bẹ inú ẹgbẹ́, ẹgbẹ́ náà ní tòrò, torí pé ẹgbẹ́ ò fẹ́, ẹgbẹ́ ò ní fẹ́ ni tí ó máa tẹríba, àwọn tí ó máa laga laga làhò lé wọn lórí. Ọlọ́ba fi ń pè àsákèsí pé tá a bá ń fẹ́ káwùjọ kó dúnmọ́ná, káwùjọ dánmọ́ná, tá a sì ń fẹ́ kí ìjọmọ̀ ya kó máa lọ déédéé, ìfẹ́ kó jọba láàrin ara wa, ká lè bára wa ṣe pẹ́, ká máa bára lò dáadáa, kí inú ra wa kó máa dùn síra wa, àfi ká máa tẹríba fúnra wa. Nínú àwọn ẹ̀kọ́ tó pàtàkì ni tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó pè wá sí àkíyèsí ẹ̀. Bákan náà, nínú àwọn ẹ̀kọ́ yìí, ziyaratuhum fi wasual an ahwalihim, kí a máa bẹ̀rẹ̀ wò lóòrèkóòrè nídàkọ̀ọ̀kan nígbà tí ọmọ ìyá kò bá rọmọ ìyá ẹ̀, yálà ní mọ́sálásí ni ó ṣàfẹ́kù ẹ̀, yálà níbi iṣẹ́ ló wà kò wá rí níbi iṣẹ́, ó wá gbọ́ pé àgbáyà wà bí iṣẹ́, kí ló ń ṣẹlẹ̀? Ó wà pé kí ló ń ṣẹlẹ̀ tó wà bí iṣẹ́ láti bí ijọ́ mẹ́ta àárí ẹ, ṣé ò sí nǹkan kan? Àárí ẹ mọ́ṣáláṣí, ṣé ò sí nǹkan kan? Ibi tá a ti máa ń pàdé, tá a máa ń jòkó, tá a máa ń najú, àárí ọ, ṣé ò sí nǹkan kan? Nínú àwọn tí máa ń jẹ́ kí ìjọmọ ìyá kó rinlẹ̀ jù, àwọn wà bẹ́ẹ̀ dáa pé ká máa béèrè ara wa, ká máa wádìí ara wa nígbà tá a bá ríra wa, ká máa rìn nípa ara wa, ká máa rìn lẹ́yìn ara wa. Ó ṣe ṣe pẹ̀lú fóònù ká fi pera wa, ó ṣe ṣe ká lọ wò ó nlé. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó pè wá sí àkíyèsí ìwà yìí pé ìmáa bẹ́ra ẹni wò a máa lékún ìjọmọ ìyá. Bákan náà, ládàá tún bẹ́ẹ̀ ládàá tí a ń bẹ́ẹ̀ àlìjáná ni. Gẹ́gẹ́ bó ṣe wá nú ẹgbàá wa Ànábì Muhammad pé arákùnrin kan ní ọjọ́ kan ó kúrò ní ìgbèríko kan lọ sí ìgbèríko kejì, lánìyàn pé ó fẹ́ lọ wo ọ̀rẹ́ kan àbọ̀mọ̀yẹ́ kan tó ti rí tipẹ́ tí ò rí. Láyé ìgbà náà, láyé ọjọ́ náà kò sí fóònù, kò sí nǹkan kan, kò sí lẹ́tà kan tí a sọ pé báyìí la fẹ́ ṣe gbà tí ó fi kàn tán lọ́wọ́, àfi kóun náà lọ débẹ̀. Ó fẹ́ lọ fojú gání ẹ̀, gání àfijú ló fẹ́ lọ ṣe. Tó bá kọ lẹ́tà kò lè dàbí pé kóun náà kò fojú gání ẹ̀. Ó wá gbéra ní ìgbèríko tiẹ̀ gbọ̀nà ìgbèríko ọmọ ìyẹ́ tó fẹ́ lọ wò. Ọlọ́run bá wa rán màlẹ́kà sí ipe kó tẹ̀lé orípa ẹ̀ kó lọ pàdé ẹ̀. Ọlọ́run sì ti mà níyẹn, àmọ́ fẹ́ fi kọ́ àwa lẹ́kọ̀ọ́, ó fẹ́ fi kọ́ àwa lẹ́kọ̀ọ́ látara ìṣẹ̀lẹ̀ yẹn. Ó ń sọ fún ànábì Muhammad, ànábì wa ń ṣàlàyé fún wa kó lè jẹ́ ẹ̀kọ́ ká lè mọ orírì láàdáa àti àǹfààní tí ń bẹ ńbẹ̀. Màlẹ́kà wọn wá pàdé ẹ̀, ó wá ń bi léèrè pé ìrẹ́ lágbájá, níbo ló ń lọ? Ó ní aksudu qaryata fulan, mò ń lọ ìgbèríko báyìí. Ó ní kí ló fẹ́ lọ ṣe? Ó ní mo fẹ́ lọ wo ọmọ ìyá mi kan tí mo ti rí tipẹ́. Ó ní ǹjẹ́ ó ní bùkátà kan lọ́dọ̀ ẹ̀, àǹfààní kan wà lọ́dọ̀ ẹ̀ tó fẹ́ gbà ni? Ó ní rárá, omi ní nǹkan kan tí mo fẹ́ lọ gbà lọ́dọ̀ ẹ̀, mo kàn ronú kan, ẹ̀mí mi wà lára ẹ̀, mo fẹ́ wá lọ bẹ̀ẹ́ wò nítorí tọ́lọ́hún. Ó ní gẹ́rẹ́ anni ahbabtuhu lillah, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a fi bẹ̀rẹ̀ nígbà tí màlíkà ń bí ní ọ̀rọ̀ ipe hal laka alayhi min nima tarubuha, ṣé o ní nǹkan kan, ní ìdẹ̀ra kan, ní owó kan, ní ọlá kan, ní nǹkan kan, ní àǹfààní kan tó fẹ́ gbà lọ́dọ̀ ẹ̀ ni?
Qala la, ó ní rárá. Èyí ń jẹ́rìí sí ọ̀rọ̀ tá a fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa pé ká fẹ́ràn ara wa nítorí tọ́lọ́run, kó jẹ́ pé ìfẹ́ tá a ní síra wa, ìbániṣepọ̀ tí ń bẹ láàrin wa, kó jẹ́ torí ti Ọlọ́run, kó jẹ́ pé lérí ẹ̀ la mọ́ sí. Èyí báyìí tún jẹ́rìí ẹ̀, ìjẹ́rìí ẹ̀ náà lórí tó wáyìí. Màlẹ́kà ní bí ṣé nítorí nǹkan kan ló ṣe ń lọ ni? Ó ní là, rárá omi nítorí nǹkan kan lọ. Ghayri anni ahbabtuhu fillah, ihun tí mò ń torí ẹ̀ lọ ni pé mo fẹ́ràn ọmọ ìyá mi náà nítorí tọlọ́hun. Ìfẹ́ torí tọlọ́hun náà ni ó mú mi lọ wò. Qal, màlẹ́kà náà wá sọ fún pé fa inni rasulullahi ilayk, èmi tó ń rí òjíṣẹ́ Ọlọ́run, ìránṣẹ́ Ọlọ́run ni mí sí ọ. Ọlọ́run ló rán mi sí ọ, Ọlọ́run ló rán mi sí ọ nípa ohun tó dà láníyàn àti ìgbésẹ̀ tó ń gbé àti acts tó ń mẹ́lẹ̀ yìí. Ipe kí wọ́n sọ fún ẹ bí anna Allaha qad ahabbak, Ọlọ́run ní kí wọ́n sọ fún ẹ pé ìfẹ́ tó ní sọmọ yẹ, Ọlọ́run ní kó òun wá sọ fún ọ náà pé òun fẹ́ràn ọ, èmi Ọlọ́run pápá nífẹ̀ẹ́ sí ọ náà. Kama ahbabtahu fi, kama ahbabtahu fi, gẹ́gẹ́ bí o ṣe nífẹ̀ẹ́ ọmọ ìyá ẹ̀ tó fẹ́ lọ wẹ̀ nítorí tọ́lọ́hun, èmi Ọlọ́run kankan òun nífẹ̀ẹ́ sí wọn náà. Ẹ̀rí nínú ẹgbàá wa mi, wọ́n ní kó lọ sọ fún pé ó ti dèrò àlìjáná. Ẹgbàá wa mi wà ní àdìsí náà pé kí màlẹ́kà náà kó sọ fún pé kó òun wá fún ẹ nírò pé ó ti dàlìjáná látara jíjáde tó jáde nítorí ọmọ ìyá ẹ̀ tó fẹ́ lọ wò nítorí tọ́lọ́hun. Ǹjẹ́ ìmá lọ bẹ́ra ẹni wò nítorí tọ́lọ́hun tí nǹkan ọba tẹ̀ ṣe ni àti rí ní tipẹ́, àbí ìpè ní ayé tí ò ní tó ti yàtọ̀ sáyé àná tí a ti ẹ̀ pé lágbájá, mo ní ó tójọ́ mẹ́ta mo ti gbọ́hùn ẹ̀ tipẹ́, àṣírí àtipẹ́, ṣé ò sí nǹkan kan, ṣé ìwà dáadáa, ọmọ ńkọ́, mo ní kí n kí ọ ni. À òrè lálà ń bẹ́ẹ̀ o. Ihun tí ó máa fi hàn ẹni tẹ́ ò pè ní ẹ̀rí tí ó máa jẹ́ ẹ̀rí ọkàn tí ó máa jẹ́ ni pé lágbájá fẹ́ràn mi lóòótọ́, ó pè mí tí ò jẹ́ sábàbí kan, kì í ṣe sábàbí àǹfààní kan, sábàbí torí tọlọ́hun, torí ìfẹ́ tó ní sí mi. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, nínú àwọn ohun tí ó kà fún wa pé ẹ̀kọ́, nínú àwọn ẹ̀kọ́ tó kà fún wa pé ẹ máa ń jẹ́ kí ìjọmọ ìyá kó máa lọ déédéé, ó ní kí a máa bí àbùkátà, ká máa bí àbùkátà ọmọ ìyá wa lódùwọ̀n bá a ṣe ní agbára mọ́, ká máa bí àbùkátà ọmọ ìyá wa lódùwọ̀n bá a ṣe ní agbára mọ́, ká má fi ọmọ ìyá wa lẹ̀ nígbà tó bá bùkátà sí àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ wa. Èyí ẹ máa jẹ́ àpẹẹrẹ ńláńlá tí yóò máa fi hàn ọmọ ìyá wa ni pé lágbájá ó fẹ́ràn mi, torí pé nígbà tí mo ní bùkátà ó tì mí lẹ́yìn, ó ràn mí lọ́wọ́ pẹ̀lú ohun tó ní. Ànábì Muhammad láti ọ̀dọ̀ Mu'az bin Jabal, sàábé pàtàkì tó gba ọ̀rọ̀ yìí wá fún wa ní jẹ́ bẹ́ẹ̀. Ó ní Ànábì sọ pé Ọlọ́run sọ pé, Ànábì sọ pé Ọlọ́run sọ pé nínú àwọn hadith kursi, yahki Rasulullah sallallahu alayhi wa sallam an rabbihi azza wa jal fayaqul, ay yaqulu Allah subhanahu wa ta'ala, haqqati mahabbati lil mutahabina fiyya. Ó ti tọ́, ó di ẹ̀tọ́, ó ti di ẹ̀tọ́, ẹ̀tọ́ mi ti di ẹ̀tọ́, yẹn pé ìfẹ́ mi ti di ẹ̀tọ́ sí gbogbo ẹni tó bá ti nífẹ̀ẹ́ síra wọn nítorí tèmi. Ó di ẹ̀tọ́ fún èmi Ọlọ́run pé kí n fẹ́ràn, kí n máa nífẹ̀ẹ́ sí gbogbo ẹni tó bá ti nífẹ̀ẹ́ síra wọn nítorí tèmi. Wa haqqati mahabbati lil mutabadhilina fiyya. Bákan náà, ìfẹ́ èmi Ọlọ́run ti di ẹ̀tọ́ sí gbogbo àwọn abániṣepọ̀, àbí àwọn alábàáṣe tí ń bára wọn ṣe nínú àwọn ọmọ ìyá tí wọ́n bára wọn ṣe nítorí kíni, mutabadhilin, tí wọ́n ń ná nǹkan tí wọ́n ní fúnra wọn, wọ́n ná ohun tí wọ́n ní fúnra wọn, wọ́n ná àlàáfíà tí wọ́n fún àlàáfíà ẹ̀ ń ná fún ọmọ yẹ níbi pé kó máa káàkiri láti lọ bí àbùkátà ẹ̀, àbí ná owó tó ní fún ọmọ yẹ nítorí ìṣòro tó ní, gbogbo ohun tó ní tí ń fi ń kẹ́ ọmọ yẹ. Ànábì ní Ọlọ́run ní haqqati mahabbati lil mutabadhilina fiya, ìfẹ́ mi ti di, ó ti di kókó, ó ti di pàtàkì, ó ti di ọ̀ranyàn. Ìfẹ́ mi Ọlọ́run bá ó ti di ẹ̀tọ́ fún gbogbo ẹni tí wọ́n bá ń ṣe ọmọ ìyá wọn ní àǹfààní ohun tí mo fi kẹ́ wọn. Wa haqqati mahabbati lil mutazawirina fiya. Bákan náà, ìfẹ́ mi ti di ẹ̀tọ́ fún gbogbo àwọn ọmọ ìyá tí wọ́n ń bẹ̀rẹ̀ wọn nítorí tèmi Ọlọ́run. Lil mutazawirina fiya, kì í ṣe pé wọ́n ń bẹ̀rẹ̀ wọn wò nítorí nǹkan ayé, àǹfààní kan lọ́tọ̀, wọ́n ń bẹ̀rẹ̀ wọn wò nítorí tọ́lọ́run. Jẹ́ kí n lọ wo ọmọ ìyá mi, gẹ́gẹ́ bí hadith ta kà síwájú tí Ọlọ́run bá rán màlẹ́kà sí ọmọ ìyá tí ń wo ọmọ ìyá ẹ̀ ní ojú ọ̀nà. Bákan náà, àdìfà wàdàbà anihum wàdàfún ghaiba anihum, nínú ihun tí máa ń jẹ́ kí ẹsẹ̀ ọmọ ìyá, ìjọmọ ìyá, ihun tí máa ń fi ẹsẹ̀ ìjọmọ ìyá fi rinlẹ̀, òun náà ni pé kí a máa dáàbò bo ọmọ ìyá wa lẹ́yìn ẹ̀, Ká máa dáàbòbò ẹ̀ lẹ́yìn ẹ̀ lórí gbogbo ohun tí wọ́n bá ń sọ sí i lára, èyí tí wọ́n pa mọ́, èyí tí wọ́n pa nírọ́ mọ́ lórí ni, èyí tí wọ́n fi ń yẹ̀yẹ́ ni, èyí tí wọ́n fi ń jẹrẹ̀ lẹ́yìn ni. Nígbà tá a bá wà ń bẹ̀, ká sọ pé a ká kọ̀ fún àwọn tí ń ṣe bẹ́ẹ̀ pé rárá, ká dáàbòbò, ká defend ẹ̀ pé a fẹ́ bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀, èyí tẹ̀ ń ṣe ní ọ̀dà. Àwọn kìíní ẹ máa ń jẹ́ kí ìjọmọ̀ ìyá kó rinlẹ̀. Anabi Muhammad sallallahu alayhi wa sallam ó ní man radda an irdi ahihi radallahu an wajhihi nar yawm al-qiyamah. Gbogbo ẹnikẹ́ni tí ó bá ń sọ̀rọ̀ mọ̀ ìyá ẹlẹ́gbẹ̀ẹ́ láì dá, tó sì tó dálé, tí ń sọ fún wọn pé ẹ má ṣe báyìí, kò dáa, èyí tẹ̀ ń ṣe ni ò dáa, Ọlọ́run bá ò fẹ́ bẹ́ẹ̀, tó sì dá wọn dúró, Ọlọ́run bá ní òun ò ní jẹ́ kó rí iná dépò pé yóò wọ̀ ná níjọ́ gbèdé alqiyama. Ibi báyìí òun náà ni ọ̀rọ̀ pọ̀ nínú àwọn ẹ̀kọ́ pọ̀ tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó pè wá sí àkíyèsí ẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àsìkò, á fi àdàgbà ẹ̀kọ́ tí èní ìdánilẹ́kọ̀ọ́ tó ní á fi á dá dúró níbí, láàníyàn pé tó bá di ọjọ́ míì, ọjọ́ rẹ̀ tí Ọlọ́run bá bá fún wa ní àǹfààní ẹ̀, á tún máa tẹ̀síwájú, ẹ̀ sì tún máa gbọ́ lẹ́nu àwọn afá. Kí Ọlọ́run kó ṣe wá lẹ́ni tí ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó sì ń tẹ̀lé, kọ́lọ́run kó wá ṣe wá ní ọmọ ìyá torí tọ́lọ́run, kó ṣe wá ní ọmọ ìyá tẹ̀sìn, kó má ṣe wá ní ọmọ ìyá ti àṣẹ ìtọ́n, kó má ṣe ọmọ ìyá ní ọmọ ìyá táyé nìkan, kí abalẹ̀ rere ìjọmọ ìyá jẹ láwùjọ wa nínú Islam fún ẹnì kọ̀ọ̀kan wa títí a fi rí jẹ níwájú Ọlọ́run ní gbangba alkiyama àti nínú àlìjánà. Kọ́lọ́run kó ṣe bẹ́ẹ̀, kó gbà bẹ́ẹ̀ fún wa. Èyí ni a sọ, kọ́lọ́run kó ṣe wá ní ẹni tí ń gbọ́rọ̀ Ọlọ́run bá tó sì ń tẹ̀lé. A fi àsìkò yìí kí gbogbo àyẹn olùgbọ́ wa níbikíbi tí àti Olùwà olùjàǹfààní TV Sunna níbikíbi tẹ́ bá wà. Ọlọ́run má ṣe ṣe dáadáa fún ẹnì kọ̀ọ̀kan wa. Kọ́lọ́run kó ṣe wá ní mùsùlùmí sàn, kó má ṣe wá ní mùsùlùmí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Iléeṣẹ́ náà, Ọlọ́run jẹ́ ó máa dàgbàsókè, jẹ́ kí ìdàgbàsókè máa bá àti gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ náà àti gbogbo àwọn olóòtú àti gbogbo àwọn afá tí a máa wá ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ bí. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilaik. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.